Ẹ kú déédéé wò, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo fẹ́ kàn sọ̀rọ̀ nípa nǹkan tí mo rí lórí TikTok ni. Obìnrin kan ó lọ sí ilé ìjọsìn, ó lọ sí church. Ó yẹ kó jẹ́ one of the speakers. Ẹ má bínú pàṣọ yẹn wọ́n. Ní ọjọ́ yẹn, but ó late dé church. So wọ́n wá usher ẹ̀ ní wọ́n ṣà ń kan lójú, wọ́n kan lójú. Ó ṣà lọ sínú church, but ó gbé ọmọ ẹ̀ dání. At the end ni ó sọ pé òun sọ fún onítọ̀hún yẹn pé ọmọ òun wà nínú mọ́tò. But onítọ̀hún yẹn lọ bá mú nǹkan tó ní kó mú, tó gbọ́ pé ó ní kó mú, but kò gbọ́ pé ọmọ wà nínú mọ́tò. Ó wà nínú church, ó ṣe service, kò béèrè ọmọ ẹ̀. For many hours. I don't know whether it's 3 or 4 or 6 hours. At the end of the day, ló wá ń béèrè pé ọmọ òun ńkọ́. Wọ́n wá sọ pé ó sọ fún wa pé ọmọ wà nínú mọ́tò. Ìgbà tó máa dé inú mọ́tò, ọmọ yẹn ti kú. I was tearing nígbà tí mo gbọ́. Firstly, I blame her. I blame her. Religion nígbà míì a ti mú kàkàkàkà jù ní Africa generally. A máa ń ṣe religion níbẹ̀ ni pé àwa la pa Jésù, bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ni Jésù kú sí, àbí ní Muhammad sallallahu alaihi wasallam tó kú sí. Religion is kindness. Religion sọ pé ká má lo ọgbọ́n orí wa. Because you are going to a church, you are late. How late can you be tó lè gbé ọmọ ẹ dání? It's just so sad. Nǹkan tó tún pa mí lẹ́kún ni nǹkan tó ọmọ yẹn go through kó tó kú. Kò ní lè mí, á ti sunkún, sunkún, sunkún. A máa dàbí pé ibo lòun wà yìí níbẹ̀ pé Ọlọ́run má jẹ́ kí èèyàn wà ní hell. Now, ó ń sunkún, ó ń jara mọ́lẹ̀. Are you going to blame God? Because Ọlọ́run fún wa lọ́pọlọ ẹ̀ ká lò. Religion ní Nàìjíríà. When I was growing up ní Nàìjíríà, religion le tó tó yìí o. Bóyá poverty ló tún wá fà á. Because you see many people, rather being at work, they are in the church or mosque praying for blessing. Wọn mọ̀ pé Ọlọ́run máa ń bless iṣẹ́ èèyàn ni. Because I can't even think pé it's ideal kí èèyàn dé church kó ló late. The first thing you have to grab is your baby from the car. Because o fẹ́ lọ sin Ọlọ́run. O fẹ́ lọ sin Ọlọ́run. O fẹ́ lọ sin Ọlọ́run. O ò lo sense ẹ. I pity her, but I pity the baby more. Religion sọ pé ká má mọ ọgbọ́n orí wa o. Religion sọ pé ká wà gullible because you see so many people now, they are gullible to religion. They've never sat down and think pé who am I? Who am I? Kò wo rẹ nínú mirror, kò sọ pé who am I? Who am I fooling? Wàá rí ẹlòmíì Cele, á kí Redeem, wọn ò ní dáyàn lóhùn. Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. Bá ṣe ń sìn ló kàn yàtọ̀ síra wọn. I don't know why. Religion ò lè tó yìí nígbà táwa ń grow up. Wọ́n mú kákákáká, do or die. Somebody, a religion that was introduced to us by white people. Kì í ṣe ìṣẹ̀ṣe wa. That's why Nigeria is like that. Your religion is like a business. Bẹ́ẹ̀ pé oh, corporation, they don't pay tax on it. Some people, they won't eat, but they will be giving tithes.
Ìyẹn kọ́ ló máa gbé ẹ wọ àjọ náà, àbí báwo lọ ṣe ń gbé ẹ bọ́ heaven, àlùjọ́nà àbí something, kọ́ ló máa gbé ẹ wọ̀. Who are you? Who are you fooling? What are you? Who are you when people are around you? Who are you? What are you when people are not around you, when you are by yourself? Jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa. Wọ́n máa yẹ ká máa fool ara wa. How can you leave your baby and go to church? Isn't that the first thing? Some people will grab a Bible. Wọ́n á fọmọ wọn sílẹ̀ nínú mọ́tò. Má ṣe o. À ń fool ara wa. Àwọn tó mú religion yẹn pàápàá wá sí Africa kò lè lára wọn tó yìí. I've been to Dubai. I've been to Turkey. They are Muslims. But kò lè ló báyìí lára wọn. Ẹlòmíì kò ní jẹun kánú, kò ní sóúnjẹ fún ìyàwó ẹ fọ́kọ, kò ní sóúnjẹ fọ́mọ, church ní ṣá 24/7. One time I see a bus driving them to church, white chairs, plastic chairs ló fi jókòó nínú bus yẹn tó ń kọrin Jésù. Tí driver bá kó brake ńkọ́, tó bá yá, ẹ̀ máa léèyàn kan ló ń ṣe yín. I've seen so many, mi lè máa sọ ń sìn because I will be saying a lot forever. How can you, because o late láti lọ give service sermon tó yẹ pé wọ́n lè fi ẹ bó bá tiẹ̀ wá lè make enjoy yẹn kan tí mọ́tò ẹ̀ takú sọ́nà, won't you be replaced? Kónítọ̀hún yẹn sọ̀rọ̀ níjọ́ yẹn. You left your baby in the car. You left your baby and you told somebody to bring your baby for you. Because religion, a lot of us are damaging ourselves with religion. We are not truthful to religion. We are not a kind people. We are not a compassionate people. We are not generous. We are not nice. Some people tó ń lọ sí church, lọ sí mosque, they are devil incarnate. Ìwà àbàjẹ́ ó kún sọ́wọ́ wọn. Tẹ bá dẹ̀ dé church, àwọn lẹ máa bá níwájú tó máa dé fìlà àkẹtẹ̀ yẹn sórí. Thinking you are fooling somebody, you are fooling yourself. I pity her o, I pity her because it's hard to lose a child. But losing a child through your carelessness is another thing. Ọlọ́run máa mú gbogbo wa o. Èmi ò sọ pé kí èèyàn má gbọ́ Ọlọ́run gbọ́ o. That's not what I'm saying. But yẹ ká mú ọpọlọ wa dání. When something is not right, it's not right. Kò sí bí èèyàn ṣe lè sọ. It's not right. May the child soul rest in perfect peace. Ọlọ́run á dùn ìyá ẹ̀ nínú, á dùn bàbá ẹ̀ nínú. Irú ò ní ṣẹlẹ̀ sí wọn mọ́, kò ní ṣẹlẹ̀ sáwà náà. Peace out. Ire o.